Ẹ káàbọ̀ padà sí ìkànnì Omo Akin TV, akínkanjú ọmọ ilẹ̀ Oòduà. Èyí ga jù, tẹ́ ẹ bá rí léyìí, ó kún fọ́fọ́, ó pani lẹ́rìn-ín díẹ̀. VeryDarkMan jáde o, bí ó tó ń fi Bobrisky ṣe yẹ̀yẹ́ báyìí. Ọ̀tọ̀ ló ń ṣe ọlọ́pàá bó ṣe detain ẹ̀ pé bóná máa fi Bobrisky sí, ṣé cell ọkùnrin ni àbí cell obìnrin, báwọn àmì bí àwọn EFCC ṣe mú pé bóná máa cell bó ló máa wà ná, ṣé ti tọkùnrin ni àbí ti tóbìnrin ni? Ó ṣà ń ṣe oríṣiríṣi, ó ṣe oríṣiríṣi, ó ṣe oríṣiríṣi, ó ṣe oríṣiríṣi ìbéèrè àti ìdáhùn láti máa fi Bobrisky ṣe yẹ̀yẹ́. Ẹ wo, ẹ jẹ́ a gbé fọ́nrán ẹ̀ wọlé ilé ìpanilẹ́rìn díẹ̀. Tẹ́ ẹ bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ tẹ subscribe button, kẹ́ dẹ̀ click notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn, máa ta yín lólobó tá bá ti mú àwọn ìròyìn wá fún yín, àwọn update bó ṣe ń lọ láàrin àwùjọ wa wá fún yín. Ó yá, ẹ jẹ́ ń gbé fọ́nrán ẹ̀ wọlé kẹ́ ẹ gbádùn ẹ̀.
Sure, sir. Sir, the prisoner that we arrested yesterday, some people are saying that why did they write Idris Okuneye instead of Bobrisky, sir? Yes, sir.
You must be very stupid. Take him to the cell.
I'm sorry, sir.
You are telling me rubbish.
I'm sorry, sir. I'm sorry, sir.
Take him to cell 3.
Yes, sir. Sir, you say I should take him to cell 3. Is it cell 3 male section or cell 3 female section, sir?
You must be a very stupid boy. Can't you see that his name is Idris?
Oh, that's true, sir. Yes, I can see his name, Idris. Yes, yes, that's Yes, it's a man.
Is Idris a female name or a male name?
It's a man, sir. Yes, sir.
Take him away.
Oh yeah, let's go.
Nonsense.
Excuse me, sir. Forget that I'm a suspect. I am Bobrisky, the mummy of Lagos. I am going to be in the female cell because I'm a trans woman and I have a right. Sir, he said that it's a trans that should take him to the women place, sir.
So you will not knock them the way he was knocking his former PA. Oye.
Oh, sir, that's true. Oye Kenny, his former PA, that say Bobrisky used to knock him every night. Yes, sir, I remember him, sir. Sure, sir. We'll take him. You are you. So you want to go and be giving all those girls belle with style, and you tell us that you are a girl.
Hello, hello. Come on, take him away.
Sure, sir.
What's wrong with you? Take him away. You're overdoing it now.
Yes, sir. Come, let's go. Yes, bring Yes, I will not lie.
See your head.
I was sleeping with Oyekemi, but that was then when I was still transforming. Now I am a full transformer. Yes, I am now a mummy of Lagos. So I'm going to the female section of the cell. Door.
So there's only one way to end this debate. Check his toto. Yes, you check his toto.
I should check his toto now.
Yes, check his toto.
I should check his toto now. Yes, yes. Hey, where you? Hold him down. Hold him down. Open his trouser. Let's check his toto.
No, leave me alone.
Sorry, skirt.
No, no. You people should stop it.
There's no need for all this. I will remove the wrapper by myself. Jesus! Jesus! Sir, it's bigger than my own. Oh. Sure. Let's go.
How does he hide that thing that is like 2 by 2?